Young Master Samuel was rushed down to the healing line of the Faith and Miracle International Church, Ibadan, Nigeria, West Africa, as a very, very hopeless case. This young boy, Samuel, suddenly lost his sight, speech, and hearing all in one day due to a 1 in 100 deadly measles attack on his brain. This deadly virus has turned the playful 7-year-old boy into a complete vegetable that couldn't do anything again. A total loss of complete human coordination.
My name is Mrs. Adeoye. The name of my bed is Samuel Adeoye. I'm living at Olodo. I'm here for God to touch my boy because he has measles last week, just this last week. This month, this May, May 2017. And we treat the measles and he is all right already. He even went to school on Monday, but only to see that their uncle just bring her on that morning, brought him on that Monday. That I'm just surprised. He can't see. He's violent. Say, "Mommy, Mommy, Daddy, I can't see." Then he continued to hit his body with everything, even on the wall. He can't see anything. Just on Monday, everything started just on Monday. So he can't talk, he can't do anything. He behaves irrationally. Even sometimes he will want to bite, he can't hear anything again. Likewise, he can't see. As we are looking at him, we just do like this. See? He's 7 years old. The boy has not gone to school since yesterday and today. He ought to be in school by now, but he has not go to school since. Likewise, in the home, even I don't have any rest at all. Instead of going to work, I have to take excuse that they should please, my baby is not okay, that I want to take care of him. I expect God to touch him and deliver him, because I know this is not just ordinary after effect of measles. It's not just ordinary.
Blessed be God Almighty, the God in whose dictionary the word hopeless does not exist, the God who turns mourning into dancing by just one touch through the hands of his messenger, Prophet GF. Adetuberu. Just about the moment the messenger of God, Prophet GF. Adetuberu, stepped onto the healing line, he touched the young boy Samuel, who by now couldn't stand, couldn't walk, couldn't see, speak nor hear, with all concern and deep compassion.
It's my boy. He went to school last week. He had measles. Just on Monday, they bring him. He couldn't see, he couldn't hear anything, and he has been doing that ever since.
How many days now?
2 days. Monday.
He can't see, he can't talk, he can't sit, he can't walk.
See, he can't walk. He even behaving irrationally, like biting, yeah, like this.
Can we see the boy? Jesus is the light of the world.
Jésù ó ní ìmọ́lẹ̀ ayé.
Say light.
Ẹ sọ pé ìmọ́lẹ̀.
I don't know how the devil has chained you
Bàbá ní àwọn ò fẹ́ mọ ibi tí Sátánì bó ṣe dì ọ́ mọ́lẹ̀ sí àbí bó ṣe dì ọ́ mọ́lẹ̀ síbì kan sí.
or tie you. Jesus can heal you.
Wọ́n ní Jésù ó lè wò wá sàn.
Jesus will heal you.
Jésù yóò wò wá sàn.
Jesus.
Jésù.
All you need to do is believe in your heart.
Wọ́n ní gbogbo nǹkan tá a nílò ni pé ká gbàgbọ́ nínú ọkàn wa.
Where?
Ká gbàgbọ́ nínú ọkàn wa.
Where?
Nínú ọkàn wa. You are welcome right now to the healing and the prayer line of Faith and Miracle International Church. Right now, the man of God is on the healing line, ready to start to minister to the sick, to the bound, and to the oppressed.
So I want to ask the doctor, what is it about this? What do you think happened to her, this child?
Name of the Lord Jesus the Christ.
It looks like a cerebral irritation, brain irritation from the measles.
From the measles. So the measles went into the brain
Her affected the brain and the eyes.
and the eyes. And this kind of thing has not happened
Never.
to him, sorry.
This boy, the man of God is about to minister, has a sudden loss of sight, speech, and inability to sit and walk properly. This is a case of post-measles treatment, and it's been like this for the past 2 days. Right now, the man of God is ministering to him for deliverance and for healing in the name of the Lord Jesus the Christ.
What's his name? Hearing too.
Stop hearing.
He stopped speaking. And he can talk before, he can hear before.
You can talk before, normally.
Let me pray for you now.
So the man of God went ahead to minister to the mother, even though it was the son that was on the healing line, and there you saw the manifestation of demons, even from the mother.
Devil, come out of her. Measles be healed. Brain be healed.
That's the mother manifesting.
What have you done to her? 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 What have you done to her son? Who are you in this body? Fire all over your body. Fire. Fire. All over your body. Fire. Fire. All over your powers. Ta ni ẹnu ara yìí? Ta ni ẹ kí ló ṣe fún? Ta ni ẹ kí ló ṣe fún? Kí ló ṣe sọ́mọ ẹ̀? Kí ló ṣe fún? Kí ló ṣe sọ́mọ ẹ̀? Sọ̀rọ̀, kí ló ṣe fún?
It looked as though nothing happened right there on the spot. But oh my God, just 7 days later, I mean 7 days after this compassionate power-filled touch by Prophet GF. Adetuberu, the story changed.
Jam your hands together, people of God. Last program, our sister that you are looking at came with a child. The boy was sick for a few days, and the sickness affected her hearing. And that day, our father in the Lord ministered to the boy and to the mother. So let's hear the testimony. You are welcome, ma.
Èmi ni Mrs. Adéoyè láti Olódó.
Ibi tẹ́ ń gbé mà. Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Iṣẹ́ ìjọba ni mò ń ṣe.
Ẹ tẹ̀síwájú kẹ́ sọ ohun tí Ọlọ́run ṣe fún yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bíi 3 weeks ago, rashes kan kàn ṣú sí ọmọ yìí lára. So immediately tí mo ti wo ojú ẹ̀ méjèèjì, mo ti rí pé kíní yẹn pọ́n, ó pọ́n wọnú ojú ẹ̀ gan. Immediately náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ treatment fún un. Nígbà tó di bí ijọ́ kẹta, ara ẹ̀ yẹn gbóná wá. So mo sì continue treatment yẹn fún wípé kó má di pé measles yẹn máa wọnú ojú ẹ̀. Ó parí treatment yẹn, ara ẹ̀ dẹ̀ yá, ó bẹ̀rẹ̀ sí í ṣeré kiri. Ìgbà tó lọ sí school ní following Monday, bí ọ̀gá wọn ṣe gbedé nìyẹn. Bọ́n ṣe gbedé, wọ́n ní pé àwọn kan notice wípé tí àǹtí ẹ̀ bá sọ̀rọ̀ fún bí kan, ọ̀tọ̀ lọ́nà bí tó ń darí sí. Mo ní kò yé mi nǹkan tó ń sọ. Mo wá uncle wọn ò gbé wọlé, ìta ni wọ́n gbé sí. Mo wá mú pé kí n mú wọlé. A dẹ̀ ní bí a little elevation báyìí níbi ẹnu ọ̀nà, ó fẹ́ ṣubú. Mo wá rò pé kí ló ń ṣẹlẹ̀. Àwa nígbà tó wá yá, Ó wá di pé tó bá ti ń rìn lọ, á kàn máa kọlu chair, á máa kọlu gbogbo ẹ̀. Ó kàn dẹ̀ kan náà, ó kàn forí gba irú kinní báyìí. Mo ní, "Daddy, ọmọ yóò máa rí nà." Wọ́n ní ó fẹ́ dàbẹ̀. Ah, mo ní, "Jésù, ńbo ni mo fẹ́ ru eléyìí wọ̀?" Ó wá di pé tẹ́ bá ń sọ̀rọ̀, a máa sọ pé, "Ẹ́n, kí lẹ wí? Ẹ́n, kí lẹ wí?" Mo ní, "Ah." Nígbà tó fi máa di alẹ́, kò lè sọ̀rọ̀ mọ́, ó ti wá wà restless. Mo wá wò ó, mo kàn bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tó tẹ̀ tí forí gbá kinní yẹn. Mo ní, "À, ọmọ yóò rí iná. Jésù, kò síbi tí mo fẹ́ ru kinní ìwọ o." So nígbà tó di Tuesday, a ṣáà manage ẹ̀. Nígbà tó di Tuesday, a wá lọ sí hospital. By the time tá a máa dé hospital, family hospital tá à ń lò, wọ́n ní doctor ń sọ operation lọ́wọ́. Mo ní doctor ń ṣe operation lọ́wọ́. A ṣáà ní pé ká dúró. Àwọn yẹn wọ́n discourage wa, wọ́n ní ká máa lọ. Mo wá rò pé tá a bá tún lọ láàárọ̀ Wednesday, mi ní lè wá síbí. Mo ní tí màá bá tiẹ̀ padà lọ sí hospital, màá kọ́kọ́ wá síbí náà, gbogbo nǹkan tó wù kó jẹ́. So by the time tá a débí, tí àwọn medical ní healing line tí wọ́n ń wò, àwọn náà wá surprise. Ó ti ń tọ̀ sára. Baby mi tá ti máa sọ pé, "Ah, mommy, I want to wee wee, I want to wee wee." Ó ti ń tọ̀ sára. Tó bá ti wá ń ṣe, á wá máa ṣe bí imbecile, á máa ṣe yàn. Mo ní, "Ah, Jésù, kìíní ó ti kọjá bẹ́ẹ̀, ìwọ ló yanjú kìíní." So bí prophet ṣe jáde ń jọ yẹn ni mo kúnlẹ̀, mo ní, "Prophet, please help me." So bí prophet ṣe gbàdúrà fún nìyẹn. Wọ́n dẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀ ní healing line pé ká gbàdúrà, pé tán bá ti ká believe pé tán bá ti gbàdúrà fún pé bí ìgbà téèyàn gbin nǹkan ni, pé ìyanu ti ṣẹlẹ̀, pé ká má tú díẹ̀ wo kí ìyanu yẹn bá lè wù jáde. So bá a ṣàṣe lọ léńjọ́ yẹn nìyẹn, a ṣá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ó tiẹ̀ ti sú mi, ó ti sú mi, torí tó bá fẹ́ tọ̀, ó wá di pé kí n máa monitor ìtọ̀ ẹ̀ bíi 3 3 hours, pé ó ti yẹ kọ́mọ ìtúntọ̀, máa wá gbé jáde. Mo gbé lọ sí ibẹ̀ yẹn ní last week yẹn, ibi tí mo ti ń gbé bọ̀, ṣe mọ̀ báwọn imbecile yẹn ṣe máa ń ṣe, ó wá tún gé mi jẹ. Ah ah, mo ní, "Jésù, ń bò ni mo fẹ́ ru eléwọ́ gbà mí?" So bó ṣe ń gé mi jẹ yẹn náà, mo tún wá fún lóúnjẹ ní ọmọ tó yẹ pé fúnra ẹ̀ ló máa ń fìdí ara ẹ̀ tẹ́lẹ̀. Mo tí bá ti wá fún lóúnjẹ yànyànyà, ó gé mi jẹ. Mo ké, màmá kan wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀, mo wá gbà lẹ́nu. Màmá ní má gbà lẹ́nu, kì í ṣóun náà. Mo ní, "À, màmá, ọwọ́ dùn mí ni." Bí prophet ṣàṣe bá mi gbàdúrà fúngbà tó di àárọ̀ Monday, àmì àárọ̀ àwa ní síbí Wednesday, nígbà tó di àárọ̀ Thursday, bá a ṣe ṣe family altar tán ni ó bá di pé ló bá lajú. Ó lajú yẹn tẹ́lẹ̀ ò, kì í ṣe pé ó di o. Ló bá sọ pé, "Hey, David." Daddy ni, Who is that?" Ní David. Ah, mo ní Jésù. Ó tún wá gbé bẹ́ẹ̀ mi náà nu bedroom. Ó ní, "This is mommy, this is mommy."
Let's give it to God if we are praising God. It deserves more than that.
No. Ó ní, "Daddy, I can see you," because nígbà tó ní attack yẹn, tó bá jí látọjú oorun báyìí, àwọn ọmọ sọ pé, "Daddy, daddy, daddy," tó wà lẹ́gbẹ̀ẹ́, "Daddy, daddy, where is you? Where is you? Where is you?" Òru náà á máa kígbe violently, tó máa lọ́gun daddy tó sùn sí lẹ́gbẹ̀ẹ́, á máa lọ́gun, "Daddy, daddy, daddy, where is you? Where is you?" Bó ṣe dípò recognize everybody nìyẹn. Nígbà tó yá, ọ̀rọ̀ ẹ̀ yẹn náà ní sense, torí ọ̀rọ̀ ẹ̀ ò kò wà correct, coherent mọ́, ó ti lose the sense. Tó bá ń sọ̀rọ̀ báyìí, máa rò pé, "Ah, Jésù, ṣàánú fún mi, ọmọ yẹn, ọ̀rọ̀ tọmọ yín sọ wà sensible." So bó ṣe dípò pick ọ̀rọ̀ yẹn nìyẹn, ló wá tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló wá ń gbọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá sọ pé, ẹ Samuel, wọ́n ní, Ẹ kí lẹ wí? Kí lẹ wí ná? Samuel, kí lẹ wí?" Ó wá dípò wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn with sense. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé mo ti rú àwọn ọmọ tírú ẹ̀ ṣẹlẹ̀ sí tó yẹ pé wọ́n padà ya imbecile ni, ṣùgbọ́n Ọlọ́run fi àánú gbà mí, ó fi títóbi ìwà láàyè rẹ̀, ó fi dá sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run GF Adétúbẹ̀rù. Ọlọ́run tún fi àánú gbà mí, tó fi àánú ra ọmọ yìí padà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi yìn fún, mo fi ògo àti ọlá fún un.
Nígbà tí ó rẹ ọmọ yìí tí nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí, ẹ ti gbé lọ sí ilé ìwòsàn mà?
Bẹ́ẹ̀ ni, mo gbé lọ sílé ìwòsàn.
Kí ni wọ́n wá sọ pé ó mu?
Doctor ò attend sí, bẹ́ẹ̀ tí mi pé mo ti ní experience kìíní yẹn rí.
Ẹ ti mọ ohun tó ń ṣẹlẹ̀.
Immediately tí rashes yẹn ṣe sí lára, tí mo ti rí ojú yẹn ni mo ti rí wípé, ah, kíní burúkú ire o. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ treatment fún immediately. So nígbà tó dijọ́ kẹta, gbígbóná yẹn jáde, torí kò bá jíjáde bẹ̀rẹ̀. So
Lẹ wá rí tí gbogbo àwọn nǹkan tó kù wá ń yọ síbi pé kò wá ríran mọ́.
tó wá bẹ̀rẹ̀ sí ní yọ, tí ò rí iná mọ́, tó bẹ̀rẹ̀ sí ní kọlu gbogbo ẹ̀, ń kọlu chair,
Kò gbọ́ràn dáadáa mọ́.
Ìsọ̀rọ̀ ẹ̀ náà ó wá fẹ́ dàbí pé bíi dìndìnrín nǹkan kan fẹ́ wọlé. We rejoice with this family. Right now, I want to crave the indulgence of my father in the Lord to call in the doctor, the church doctor, to come and enlighten the people on what happened to this boy.
Thank you. Praise God. When he came last week, Wednesday, he came, he couldn't walk, he couldn't sit up. He was like a vegetable, he was paralyzed. He couldn't see. He was just doing his eyes like this. And then he could not hear, he couldn't talk. So we asked, we took the history, and what she told us was all that she said. And she saw rash and then fever, and everything subsided, and they brought him back from school with all the symptoms of couldn't sit, couldn't walk, and all that. So she said, from what she said, even though she went to the hospital and she wasn't attended to because the doctor was busy, we could deduce from it that this is measles, post-measles complication. Measles is a virus that affects the upper respiratory tract. Most times the child will come with runny nose, inflamed eyes. Like she said that the eyes were red, inflamed eyes, cough and all that, and then the rash and the high fever. But most children, it subsides on its own. It's self-limiting. That is, there's no particular drug that you will just treat them symptomatically. Most children, they will go out of it. The thing will subside. The rash will go in like 2-3 days. The rash will go, the fever will go down, and everything will go back to normal. But in some cases, like 1 in 1,000 children that has it, they come with complications. That is the aftermath of the measles infection. For him, from what happened to him, we could say that something happened in the brain. We call it measles encephalitis. That is inflammation of the brain during the period that he had the measles infection, leading to swelling of the brain. And when the brain is swollen, it affects the function, normal function of the brain. In ability to sit, ability to walk, ability to hear, to see. The measles virus itself affects the eyes directly, not even from the brain. It affects the eyes directly. So in his own case that he couldn't see, he couldn't walk, it was a serious one. In fact, when I saw him, I was like, this is not the first time we are seeing measles cases now. Most times they go out of it without any complication, that this is a serious one. And when
So, Ma, before you go on, you confirmed that his case was a very serious one.
it was serious, because as I was saying, when we see cases like that, most times it leaves a lasting, a permanent damage to the brain.
And when the brain is permanently damaged,
Permanent damage in the sense that they will not be able, like the hair loss can be forever. Maybe they will use hearing aid. The eyes can be lost forever. The ability to walk and all that, to coordinate. You know, she was saying the guy was, I mean, the boy was already behaving like an imbecile. That could be just like that, just because of measles virus. But so even though, now I'm not talking like a medical doctor now, even though she said they went to the hospital again, the doctor was busy. We thank God that Dr. Jesus wasn't busy the day they came here.
he deserves more than that from us. Let's give it to him. Dr. Jesus is always less busy whenever you come to him. So, Ma, you are confirming, you are standing as a medical doctor, you are standing that this is actually a miracle.
This is a miracle. In fact, considering the duration at which, I mean, duration of time when everything came back to normal.
What's the name of our young brother?
Samuel Adeoye.
Brother Samuel Adeoye. What's your name?
Adeoye Samuel.
What is the name of your school, sir?
Ayọ̀gbèjà.
You are in what class?
Nursery 2.
Let's jam our hands together to praise this mighty God. So, Brother Samuel, I want you to do what you see me do. Please look at me, Brother Samuel. I want you to do what I'm doing. Brother Samuel, we thank God for you, sir. God has touched you. You can now see, you can now hear, you can now talk. You are standing on your 2 feet because you met with the God of Prophet GF Adetuberu. Let's jam our hands together to praise God. Ready. What is your advice for people?
My advice is for people to believe.
They normally do something there that they don't do in general program like this. Our one woman ministered to us. She said we should confess our sin, we should forgive others, and that we should even pray for them. Then we do all those things. Then he says we should trust God. Trusting like planting maize, that you will not stay there. That, I want this maize to germinate right in my presence. That one will just destroy that maize. But when you wait, say this thing will germinate. Go and do whatever you want to do. Then you will see that one day that maize will continue to germinate. But we should continue to praise God for our miracle. That miracle will surely come.
Thank you very much, ma, for coming to share your testimony.
Can this dry bones live again?
Hopelessness was erased and replaced with joyfulness.
Can this deaf man hear again?
Glory to Jesus Christ, the healer.
Can this blind man see again? Can this lame man walk again? It's still happening, happening. Miracle can still happen. It's still happening, happening. Miracle can still happen. He will not change, God of miracles. He's still the God of miracles. He will not change, God of miracles.
Prophet GF. Adetuberu, anointed by God with the Holy Spirit, ready for action, is helping people and healing everyone who was beaten down by the devil. He is able to do all this because God is with him.
Happening, happening.
Please subscribe, follow, and like our pages on YouTube, Facebook, Instagram, and Twitter. God bless you.
It is well, so well with your soul.